Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting. Today, what I have for you is about chosen one. What is the meaning of chosen one ní èdè Yorùbá? Àkàndá ẹ̀dá. Àwọn tí Ọlọ́run yàn, àwọn tí Ọlọ́run pè, àwọn àṣàyàn ènìyàn. Wọn ò pọ̀ láàrin ènìyàn. Ìyẹn ni làwọn tí ló tòde òní pè ní chosen one. Wọn ò pọ̀, àwọn chosen one ò pọ̀. Wọn ò pọ̀ tó ọmọ ológo. Chosen one has star and chosen one is a different person entirely. Yeah. Eléyìí tá a ṣe ní last week, last time was part three. It's not out yet, but I don't know why it's not out. I will go and look back again, just to check. Maybe the computer is upside down or something, or whatever happened to it. It will be solved. So, Àkàndá ẹ̀dá, we have them, most of them, they are celebrities. Not all of them o. Then some of them, they are not celebrities. It's not because they don't have money. They have money. The chosen one can never be broke, láíláí. No matter how it is. Wọ́n ní bó ti wù kójú ọ̀run ó funfun tó, sánmọ̀ dúdú kan máa wà ńbẹ̀ ṣáá ni. Kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná á kọ́, mọ̀nàmọ́ná á ṣe kíni, á kọ́, á yọ. Bó ti wù kébi pa wọ́n tó, ó bá kù díẹ̀ báyìí, wọ́n máa ní, "Ah, ebi máa ń pa mí o." Ẹ rí èèyàn kan tó máa ní, "Ah, ẹ pẹ̀lẹ́, bùrọ̀dá, ṣé wà okay? Ah, mo dẹ̀ ní kíní tí mo ti fẹ́ fún yín tipẹ́tipẹ́ o. À ń polówó ọjà náà ni. Mo rí pé ẹ̀yin náà máa ní ìpè ní." Ó dẹ̀ lọ jẹ́ nǹkan tó jẹ́ pé tẹ́ni yẹn bá lọ tún tà tàbí tó lò, á jẹ́ nǹkan tó ń wá lásìkò ìgbà yẹn. Ó lè jẹ́ oúnjẹ. So bó ṣe máa ń bí àǹfààní wọn, bí surprise ló máa ń pọ̀ jù ní ọ̀rọ̀ chosen one. Wọn kì í fi bẹ́ẹ̀ promise wọn kán fulfill ẹ̀. Wọn kì í promise yẹn ò kò, because ọ̀rọ̀ tí wọ́n ní wípé tán bá ti promise wọn, wọn ò gbọdọ̀ sọ síta. Gbogbo chosen one ni o, gbogbo chosen one ni ò fáriwo. Àwọn máa ní nǹkan òkìkí ọlá, kì í ṣe pé òun ló máa pariwo ara ẹ̀. Òkìkí yẹn gangan gan ló máa gbé síta. Chosen one, àyànmọ́ yẹn ló máa tì wọ́n síta. Wọn kì í pariwo. Wọn ń pariwo. Àyànmọ́ tí wọn ló máa. Tí chosen one bá jáde láàárọ̀ kùtùkùtù, bó bá ṣe ń bọ̀ báyìí, ó bá jóbìnrin, wọ́n máa rá àwọn kéékèèké tí wọ́n máa tó sí ẹ̀. Can you imagine? Ìkan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Àwọn ọmọ 17 ṣe 20, 22. You see? Tó bá ti jáde láàárọ̀ bá jọ́ tí kinní yẹn, tí ìmọ́lẹ̀ yẹn bá máa tàn. Kò sẹ́ni tí ò ní chose ẹ̀ tán. Kò sẹ́ni tí ò ní sọ pé, "Hello, how are you? You pretty, you pretty, you pretty. I like your shoes, I like your bag, I like your hair." Ó lè jẹ́ low cut lásán ló kàn gẹ̀ o. Kò fi nǹkan kan sí o. Kán mọ́ irun lásán ni. Òun náà máa rí láàárín ẹni tó gbé wig sórí tó kẹ̀kẹ̀kẹ̀ tó kó kan ojú kó kan ẹ mú. No. Tẹ bá ṣàkíyèsí àwọn chosen one, wọn kì í fi bẹ́ẹ̀ ṣe èmi ní. They don't come forward in anything. What I mean by come forward ni pé wọn kì í fẹ́ tira wọn síta. They like to hide themselves. Chosen one love to be by himself alone. It's not maybe, ó dà pé mo ti sọ isolation yẹn náà tẹ́lẹ̀, mo sọ wọ́n máa ń isolate ara wọn gan. They are loyal, they are friendly, they are, you know, they are competent, they are industrious, they are respectful, they are protective, they are useful, they are a lot of things like that you can use to qualify them. But ìbínú wọn kò kí ń pọ̀. Àwọn míì inú wọn máa ń bínú wúruwúru, ó dẹ̀ ti tán. Ìmíì náà, ìmíì bó tẹ̀ mọ́lẹ̀, bó gba lójú, kò ní dá sí ẹ.
Wá tí wọ́n ẹgbẹ́ náà, àwọn ìyá ẹ̀ tí wọ́n máa wò pé ọjọ́ ọmọ táwọn máa ń dákẹ́ rororo tí ò ń sọ̀rọ̀ yìí, kí ló ajá ni lọ wá nǹkan ṣe sí báyìí. Wọ́n wá lọ yẹ̀ wò. Ẹlòmíì àgbálẹ̀ bàbá, àwọn bàbá bàbá alábáláyé wa, wọ́n á lọ, tàbí àwọn churches or àáfàá, a sọ wọn pé àlejò ńlá ló gbà o, àlejò ńlá ló gbà o, má fi ṣeré o, má gbé sílẹ̀ fún yàn, má fọwọ́ sórí ẹ̀, má fọwọ́ sí kinní kan o. Last week mo sọ̀rọ̀ nípa ìlà ọwọ́ wa, mo sọ̀rọ̀ nípa oríṣiríṣi àmì tá a lè fi mọ chosen one. Then àwọn àmì míì tún wà tó jẹ́ pé a lè fi mọ chosen one. Tí chosen one bá wọlé, tí gbogbo èèyàn bá pé bíi 20 síbẹ̀, tí gbogbo èèyàn ti ń wọlé tán, ti ń wọlé tán, torí tó nìkan bá débẹ̀, tó bá jòun ló dé last, gbogbo ibẹ̀ yẹn máa yàtọ̀. Ah, wọ́n á ní, "Woman yẹn is something. Woman yẹn." Ẹ máa gbọ́, "Madam, can I have your number? Madam, can I take picture with you? Madam, can I help you do this? Madam, can I or sir?" Àtọkùnrin náà, the same thing. So ẹ ti mọ̀ pé chosen one lélẹ̀, because tán bá ti wọlé, ẹ ìmọ́lẹ̀ wọn á ṣe kí ni, ó máa tàn, á jẹ́ kí wọ́n mọ̀ pé chosen one ni. And then ẹ̀yin celebrity, mo fẹ́ sọ kinní kan o, ẹ má bínú o. Àwọn celebrity wa ní Naija ni o, àwọn brother sister mi. Mo rí i pé èèyàn kan nínú wọn ń wá mi láti pé kí n ràn wọ́n lọ́wọ́. When he told me to do it, but the authority did not permit me. Ẹ máa tiẹ̀ máa sọ pé kí ni authority tóbìnrin sọ yìí, ta ló fún l'authority? Ọlọ́run ni. Tọ́lọ́run ò bá sọ fún mi pé kí n move, mi ò kí n move. Tí n bá fẹ́ jẹun, bá gbóúnjẹ, tí n bá gbọ́n ọmọ mi gbóúnjẹ, ẹsẹ̀kẹsẹ̀ ni máa gbé kúrò. Mò ń lọ mú mi, ò ń lọ sùn ni, mo dẹ̀ máa wà òkè. Mo lè gbóúnjẹ sílẹ̀ pé aláàárọ̀ jẹ́ńjẹ breakfast, ọmọ mi wà pẹ̀lú mi lénìí, máa wà ní Olúwa throughout ni. Ọ̀hún títí bá tó gbóhùn pé ó yá, lọ jẹun. Bóyá lásìkò ìgbà yẹn wọ́n ti rán oríṣiríṣi sóúnjẹ or whatever whatever, kí ni kò ní ṣeé ṣe. Ìkan ṣẹlẹ̀ ní bíbáyìí tí ẹni tó gbóúnjẹ fún ẹni yẹn, ẹni yẹn wà nínú oyún. Èèyàn ńlá, èèyàn ńlá ni àǹtí tó gbóúnjẹ fún. Ọmọ ọba, àwọn bàbá wa ayé àtijọ́ tó pé wọ́n lóòótọ́ yẹn ni wọ́n. Àwọn bàbá wa ayé àtijọ́ tí wọ́n lóòótọ́, tí nǹkan ń ṣe dáadáa lásìkò tiwọn. Àwọn bàbá yẹn ti dàgbà, wọ́n ti lọ́ sìn yín o. So ìkan lára àwọn ọmọ wọn ni nílùú yìí wá gbóúnjẹ fẹ́yàn kan. So àǹtí yẹn, inú ẹ̀ dẹ̀ mọ́, kì í ṣe oníwọ̀nranwọ̀nran èèyàn. Bó ṣe gbóúnjẹ lé ẹni yẹn lọ́ba pé kó jẹun, pé kó lóyún sínú, kò lè jẹun púpọ̀, wá ní kán sáré lọ bá warm oúnjẹ. Bó ṣe gbé ṣe labọ́ yẹn bù sí méjì kà ó, gbogbo oúnjẹ tó gbé dání dà sílẹ̀. Chosen one nìyẹn. Kò fògùn sára, kò fi anything sára, kò jẹ àjẹ sára kan, kò rí nǹkan kan mọ́. Nínú church gan ló tiẹ̀ wà. So tí ó máa di ògùn mọ́ra nínú church. Ẹ̀hẹ̀n. So gbogbo èèyàn dojú bò pé ah! Àwọn kan ní, ah, ọmọ àtijọ́ ni ẹni yẹn. Àwọn kan ní kì í ṣe ọmọ àtijọ́. Ẹ rí pé mọ̀ pé woman gan ń ṣe nǹkan lásán. Ẹ̀yin ò rí dúró ẹ̀ rojú ẹ̀ rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣe ni. So that is sign of chosen one. Tí èèyàn bá ti ń ṣẹlẹ̀ tán láyé àtijọ́, tí àwọn ìyá wa bá jáde, tán bá gbóúnjẹ, ẹ ṣe mọ̀ pé aládùúgbò wọn á ní à, "Your mother is not home, come, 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 let me feed you. What do you eat this morning?" Wọ́n bá ní, "No, mommy, I'm okay." Ṣé mọ̀ pé àwọn ìyá yẹn máa force èèyàn.